Mercury direct, and guess what? Gbogbo ìràwọ̀ pátápátá ló ti wà ní direct motion báyìí báyìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, títí di bí nǹkan bí oṣù kẹfà. Direct ní gbogbo ìràwọ̀ máa wà pátápátá. Kí wá ní nǹkan tẹ́lẹ̀ kọ́ wa? Ó kọ́ wa wípé kò ní sí fòòró, kò ní sí ìdààmú, gbogbo nǹkan á bẹ̀rẹ̀ sí lọ bó ṣe yẹ kó lọ. Láti wákàtí, ọ̀pọ̀lọpọ̀ wa ti free àwọn nǹkan tó dàbí ogun ìfàsẹ́yìn lọ́tùn lósì, gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí jọ̀wọ́ ara wọn báyìí. Àsìkò tó dáa fún yín láti fi tún ara yín ṣe leléyìí, láti fi ṣàtúnṣe àwọn ìwà kọ̀ọ̀kan tí ẹ̀yin gan ń wù tó dàbí ìgbà pé kò dáa, láti fi sáré pé ayé yín gbọ́dọ̀ nítumọ̀, láti fi tẹpá mọ́ iṣẹ́, láti fi ṣáájò síra yín fún ìdàgbàsókè ìgbésí ayé yín. Bí Mercury ṣe lọ direct ní March 20 ọdún tá a wà nínú ẹ̀ yìí, ó dàbí ìgbà pé gbogbo apáta la gbàtú sílẹ̀, látàrí pé àti Mercury àti Venus àti Mars àti Jupiter àti Saturn àti Uranus àti Neptune pẹ̀lú Pluto, gbogbo ẹ̀ pátá ló wà ní direct lọ́wọ́lọ́wọ́. Kò sí retrograde, kò sí ìdíwọ́, kò sí dènà. Ẹ tún ara yín ṣe. Mercury ti jẹ́ kọ́rọ̀ sísọ kó lọ bó ṣe yẹ kó lọ, kó já gere. Venus ti jẹ́ kí nǹkan bí ìfẹ́, bí marriage, kí gbogbo ẹ̀ máa lọ dáadáa, kó má sí wàhálà, kó má sí dààmú. Mars ti jẹ́ kí gbogbo wa lókun àtagbára láti fi falẹ̀ mọ́ gbèsè ayé wa lásìkò yìí tí Jupiter sì ti bí àwọn àǹfààní èyí tó ṣe é pó ti ń dí láti ibi ijọ́ 3 tí ò wọlé rárá. Jupiter ti tú sílẹ̀ báyìí, àǹfààní abẹ́ sí wọlé fọ́pọ̀lọpọ̀ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n o kẹ́ rántí ń pàwọn kankan wà tá a mọ̀ sí aspect, èyí tó ṣe é pé ó lọ́nà tó máa ń gbà fi kọ́ sí issue fún ọ̀pọ̀lọpọ̀ wa. A máa sọ̀rọ̀ nípa yẹn ní ọjọ́ iwájú. A máa mọ̀ túmọ̀ square aspect, opposition aspect, trine aspect, conjunction, sextile, ọ̀nà tó ń gbà wúlò nínú gbèsè ayé wa, ọ̀nà tó ń gbà fa ìdíwọ́, ìdènà nínú gbèsè ayé wa. Ẹ máa bá mi ká lọ, ẹ bá ń share fídíò yìí kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Gbogbo ìwọ tó ń wò mí pátá tó sì bá ń share rẹ̀, gbogbo oore tó yẹ kó wọlé fún ẹ látẹ̀yìn wá abẹ́ sí wọlé báyìí láṣẹ Èdùmàrè. Ire o.
Ìṣẹ̀dá spiritual house, astrology healer house, ìwòsàn máráyé to humanity. Ìbà ọmọ Ọ̀rúnmìlà, orí mi mú mi là, òṣòkè sami dàlálà, bìtì bàbá rírí ọ̀la. Torí irú ìṣẹ̀dá wọn lóde, ìmọ̀ Ifá Olódùmarè. Mo ti wo lucky hour pẹ̀lú lucky colour mi. Ìṣẹ̀dá spiritual house, astrology healer house, ìwòsàn máráyé to humanity. Ìbà ọmọ Ọ̀rúnmìlà, orí mi mú mi là, òṣòkè sami dàlálà, bìtì bàbá rírí ọ̀la. Torí irú ìṣẹ̀dá wọn lóde, ìmọ̀ Ifá Olódùmarè. Mo ti wo lucky hour pẹ̀lú lucky colour mi.